Ẹ wo, àwa ò ní í gbà àfi tí gómìnà wa bá sọ ìdí tó fi ń fẹ̀mí wá ṣòfò. Tó wá kiri nílé lóko lọ́nà lẹ́yìn òdì wípé ẹ káàbọ̀ sí Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ́ ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, wọ́n ti padà gbéná wojú gómìnà ilẹ̀ Kwara o. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbéná wojú gómìnà ilẹ̀ Kwara. Wọ́n ní níṣe ló ń fi ẹ̀mí àwọn ṣòfò ni, àbí ká kúkú sọ pé bóyá ó ní ohun tí wọ́n ń gbà lọ́wọ́ ìjọba tí wọn ò fẹ́ stop, tí kò sì jẹ́ kó dá sí bí àwọn agbésùmọ̀mí ṣe ń pa wọ́n. Náà àwọn youth ilẹ̀ Kwara ti yarí, kódà ó ti lẹ́tìkẹ́ báyìí báyìí báyìí. Ṣé mo pé a ti sọ tẹ́lẹ̀, mo ti mú wá sórí ètò níbi tí mo ti sọ pé ó dàbí pé àwọn gómìnà ilẹ̀ Yorùbá, gómìnà ilẹ̀ Yorùbá, wọ́n fi kínní yìí gba owó, wọ́n fi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n fi ń gba owó lọ́wọ́ àwọn federal government ní nítorí ẹ̀ náà ṣe dá sí i. Ṣẹ́mọ̀ wọ́n ti kọ́kọ́ fi accusation yẹn kan gómìnà Kwara náà tẹ́lẹ̀, ìyẹn gómìnà Abdulrasaq, wọ́n ti fi kàn tẹ́lẹ̀. Now àwọn youth Kwara tó wá tún kínní yẹn gbé jáde láti fi lè jẹ́ kó yé yí pé ṣe ni ó dàbí pé òótọ́ ni. Wọ́n ti bínú o. Níbi tí wọ́n bá dé báyìí, wọ́n ti tutọ́ sókè, wọ́n ti fojú gbà o. Wọ́n ní gómìnà wọn wípé alábọ̀dé ni wọ́n, ní ohun tí ó ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni kó jáde kó wá sọ. Wọ́n láwọn ò lè mú bí àwọn agbésùnmọ̀mí ṣe ń pa wọ́n lẹ̀ Kwara, wọ́n láwọn ò lè mú mọ́ra mọ́, wípé alùbàtà kan ìdarin wọn ló tó gẹ́ẹ́, wípé àfi kí gómìnà jáde gangan gangan fúnra rẹ̀ kó wá sọ ohun tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà àti ìdí tó fi kọ̀ láti gbé ìgbésẹ̀. Bẹ́ẹ̀ ẹ tún jẹ́ kí n fàsìkò yìí sọ fún yín, àwọn ọmọ ẹgbẹ́ OPC wọ́n mà ti yarí o. Àwọn ọmọ ẹgbẹ́ OPC wọ́n ti ń sọ pé kí ìjọba declare state of emergency nílẹ̀ Yorùbá látàrí gbogbo bí agbésùnmọ̀mí ṣe pa àwọn èèyàn 170 plus, ìyẹn ní ilẹ̀ Kwara, ní agbègbè ilẹ̀ Kwara, bíi community méjì sí mẹ́ta tí wọ́n ti pa èèyàn 170 plus. Fún díẹ̀ yìí, àwọn ẹgbẹ́ OPC ti náà wọ́n ti wá pé gómìnà gbogbo ilẹ̀ Yorùbá pé kí wọ́n declare state of emergency látàrí ètò ààbò tó mẹ́hẹ, ìyẹn nílẹ̀ Yorùbá lọ́sẹ̀ ní kí wọ́n declare o. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ti sọ pé àwọn máa rí pé àwọn tọpinpin àwọn agbésùmọ̀mí. Tí ìjọba bá ti declare state of emergency tán, ó máa lè iṣẹ́ yẹn máa lè dùn ṣe fún àwọn láti fi lè tọpinpin àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Ìyẹn abẹ́ àsíá ìyẹn Fáṣẹ̀hùn, ìyẹn tẹgbẹ́ OPC Fáṣẹ̀hùn. Wọ́n tún wá rọ ìjọba pé ó ṣe kókó pé kí wọ́n declare state of emergency nílẹ̀ Yorùbá látàrí bí àwọn agbésùmọ̀mí ṣe wọlé Yorùbá tí wọ́n pa wá nípakúpa. Ẹ mọ̀ pé ẹgbẹ́ OPC méjìlá ní, a ní ti Fáṣẹ̀hùn, a dẹ̀ ní ti Gani Adams. Ṣẹ̀rí tí àwọn ti Fáṣẹ̀hùn, olórí wọn ìyẹn Alhaji Kazeem Lawal lábẹ́ àsíá ti Fáṣẹ̀hùn, òun ló sọ pé kí wọ́n declare state of emergency. Ṣe mọ̀ pé a dẹ̀ ti sọ wípé ṣẹ̀rí 2026 yìí, ó máa lẹ́tí kẹ́gan pẹ̀lú ìwé bí àwọn agbésùmọ̀mí bọ́ ṣe ń ṣọṣẹ́ nílẹ̀ Yorùbá. Olórí àdúrà ni pé àtèmi àti àwọn olólùfẹ́ Yorùbá Nation kí wọ́n má fi wá kaskọ́ọ̀sì àwọn agbésùmọ̀mí o, àti pé kí a má ṣe kòńgẹ́ wọn. Bẹ́ẹ̀ ẹ má jẹ́ ẹ jẹ́ tí wọ́n jẹ́ kó yẹ yín sí wípé àwọn tí Kwara ti yarí o. Wọ́n ti ń pariwo pé níṣe ni gómìnà Kwara ṣe ló dàbí pé ó ti ta ẹ̀mí wọn fún àwọn agbésùmọ̀mí, ó dẹ̀ ti gbowó lórí wọn. Bẹ́ẹ̀ wọ́n ní ṣe rí gómìnà Kwara State yẹn, Malam Abdulrahman Abdulrazak, wọ́n ní ìdí nìyẹn tó fi káwọ́ lẹ́rọ́ tí ò fi lè gbé ìgbésẹ̀. Tí ẹ bá dẹ̀ gbàgbé iṣẹ́ mọ̀ pé kò ń ṣe alákọ̀ọ́kọ́ tí wọ́n máa fi ẹ̀sùn yẹn kan gómìnà Kwara lélẹ́yìí. Ìgbà àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ pariwo, bọ́n ṣe pé àwọn ọmọ Kwara ṣe pariwo tó báyìí, kò pẹ́ ni àwọn sọ̀ǹgbẹ́tọ̀ gómìnà, ìyẹn àwọn ká sọ pé àwọn ọmọlẹ́yìn gómìnà Kwara State, ṣe ni wọ́n jáde tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó ní pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé gómìnà ilẹ̀ Kwara ṣiṣẹ́ takuntakun gidi gan, pé bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́ Kò mọ nǹkan kan nípa ẹ̀ bí wọ́n ṣe ń sọ nìyẹn gbà náà. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé kò ṣe ọdún yìí, kò ń ṣe ọdún kan tàbí ó ń lọ sí méjì àti mẹ́ta báyìí tí gómìnà ilẹ̀ Kwara ti wà síbẹ̀, àwọn agbésùmọ̀mí dẹ̀ ń pa wọ́n ọdọọdún ló tún increase. Ẹjọ́, irú iṣẹ́ wo lẹ dẹ̀ ń ṣe? Kí wá ní pàtó iṣẹ́ tí wọ́n ń ṣe o tó jẹ́ pé a ò rí kókó iṣẹ́ bẹ́ẹ̀? Ṣé mọ̀ pé ńgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní parọ́ pé wọn ò rí iṣẹ́ gómìnà Kwara, ló lọ gbé àwọn forest guard tiẹ̀ jáde. Ìgbà tó dẹ̀ máa gbé àwọn forest guard jáde, bàbá náà bá wọn wọṣọ, gómìnà ilẹ̀ Kwara náà wọṣọ. Ṣé ká sọ pé wọ́n dọ́gbọ́n tù wá jẹ ni, àbí ká sọ pé wọ́n dọ́gbọ́n fẹ́ fi ṣe ìbòjú fún wa? Wọ́n wọṣọ ara àwọn forest guard yẹn ni pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ẹ bá wa bí gómìnà ilẹ̀ Kwara pé níbo làwọn forest guard yẹn náà wà báyìí? Ṣé wọ́n ti ṣe tán ni? Ṣé wọ́n ti close ni? Àbí ká sọ pé wọn ò sí ń bẹ̀ mọ́ torí a ò rí wọn mọ́? Bẹ́ẹ̀ ní àsìkò gómìnà ilẹ̀ Kwara yìí, wọn ò pa rárá, wọn á ti pa tó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti bá lọ yẹn lásìkò wọ̀nyí. Ṣé bó dẹ̀ ṣe máa wòlé? Ìdí rèé tí àwọn ọmọ ilẹ̀ Kwara fi wọ́n yarí o, tó fi pe gómìnà ilẹ̀ Kwara lẹ́jọ́ wípé àwọn fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀, pé dájúdájú ó ń dùn mọ́ wọn. Gbogbo bí ìṣẹ̀lẹ̀ ṣe ń ṣẹlẹ̀ náà lọ́ fi ń gbowó ní ọ̀dọ̀ federal government. Agbésùmọ̀mí kọlu ibìkan lọ́dọ̀ àgbègbè ọ̀dọ̀ wọn. Fún díẹ̀ yìí, àwọn owó tó máa fi tù wọ́n, àwọn tó gbogbo ẹ̀ bẹ́ẹ̀ lọ gba owó yẹn lọ, tí ó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí dẹ̀ ń continue. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ. Ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ àtẹ̀síwájú Bọ́lájì rèé, ó ní iṣẹ́ bẹ́ẹ̀. Bọ́lájì ní gbogbo àwọn ọmọ ọ̀dọ́ ilẹ̀ Kwara, ẹ kú iṣẹ́ takuntakun o, tẹ́ ẹ rí pé ẹ ti ẹ̀ gbéná wojú gómìnà ilẹ̀ Kwara lọ́tẹ̀ yìí láti fi lè jẹ́ kí wọ́n mọ̀ pé ó tó gẹ́. Bẹ́ẹ̀ ẹ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ Stella. Ó ní ṣe á pariwo títí pé ogun ti dé, kò sẹ́ni tó sọ̀rọ̀, ṣùgbọ́n sì ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ ẹlẹ́ tí wàá sọ nísinsìnyí. Bẹ́ẹ̀ Olúwatóyìn ní gómìnà ilẹ̀ Kwara Fúlàní ni òní bí ìbá ṣe bẹ́ẹ̀ ni kò ní káwọ́ lẹ́rọ́ kó máa wò, kó dẹ̀ má ṣe kankan tàbí ìwádìí gbogbo bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ẹ gbọ́ ìbéèrè yìí, wọ́n ní kí ló dé táwọn gómìnà ilẹ̀ Yorùbá, ìyẹn South West, tí kò tiẹ̀ mira wọn wà bọ́dà nípa bí wọ́n ṣe ń pa àwọn Yorùbá. Bẹ́ẹ̀ a dẹ̀ ń gbàdúrà pé kọ́lọ́hún kó gbà wá o, kó gba ilẹ̀ wa lọ́wọ́ àwọn gómìnà ìkà yìí. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ John. Ó ní bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí wọ́n ṣe ìwádìí gómìnà náà dáadáa pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jọ ń darí, nítorí ó dàbí pé wọ́n ti ń ti ẹ̀sìn bọ̀. Bó dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ kúkú sọ wípé kí àwọn ọmọ Kwara kó kúrò nílùú pátápátá, kí àwọn Fúlàní lè máa wọlé. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá ní já súparọ́, Gumi gan ó jẹ́ kí wọ́n ti mú un pẹ̀lú Muftiu ti wo, nítorí àwọn gan-an ni ọ̀dádá tí wọ́n kó gbogbo ilé wọlé Yorùbá. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí bá wá lọ tán, ìgbà ẹ̀ ló máa gbọ́ "Governor is under control, the governor of so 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 is under control." Síbẹ̀ ìṣẹ̀lẹ̀ yóò dópin. Tó àwa nínú ìjùbá lórí ètò wa wà ń jọ́nú ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹjọ́ yàwó yọ̀ lọ́tún lọ́sì pé Yorùbá Nation is the only solution. A máa bẹ̀ ọ́ bí ẹni bẹ̀ ṣu ni àtẹ́lẹ̀ ẹsẹ̀ yóò sì máa bẹ̀rẹ̀ o. Ẹni bá wá láò ní dé òun láò ní dé bá ọ láfi kí n wípé ó dàbọ̀.